Ẹ̀yin tèmi, eléyìí tún lẹ́tìkẹ́ o, ó gbẹnu tán. Nǹkan ń ṣẹlẹ̀, mẹ́wàá ń kán. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò. Ẹ ṣáà bá mi wo fídíò yìí, kẹ́ dẹ̀ máa bá mi like, kẹ́ máa bá mi share, kẹ́ máa comment. Ẹ̀yin tí ẹ tí subscribe, kí lẹ̀ ń dúró wò? Ó yá, ẹ tẹ subscribe button yín yẹn, kẹ́ dẹ̀ tẹ notification button yín so that tí má ti ń drop any news, ẹ máa máa rí immediately. Ọwọ́ tẹ fi ń tẹ àwọn button yìí, ẹ ní fi gbọ́mọ sí lágbára Ọlọ́run. Owó ńlá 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 lẹ máa máa fi ọwọ́ yín kà lágbára Elédùmarè. Ẹ ṣé.
Ní tí mò ń wá gangan gan, ó pọ̀ jù báyìí lọ. After we paid ni o, lẹ́yìn tá a tún sanwó leléyìí o, lẹ́yìn tá a sanwó leléyìí o, lẹ́yìn tá a sanwó leléyìí o. Níbi tí mò ń lọ, ní tí mò ń lọ gangan gangan, ó ní tí mò ń lọ gangan gangan. Ẹ ṣáà hold on, ẹ hold on fún mi. Ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pé sọ́mọ ẹ̀rí tí n bá ń padà bí fún wọn? Ee, Lizzy kọ́kọ́ ń ṣépè fọ́mọ. Lizzy ń ṣépè fún kárí ẹ̀ Ràkúnmí ikú òjijì. Lizzy ni ó ń ṣépè fún Rakimu ikú gbóná. You don't know what they've done. Mo ń bọ̀, ẹ máa enjoy eléyìí. Mo ń bọ̀. Ó ní particular kan kan. Ok, eléyìí ni mo ń wá. Ok.
Ọmọ ẹ Rótìmí á ṣìṣe ní Florida, wọ́n á fún lẹ́wọ̀n gbére. Bí o máa gbọ́mọ sí Lizzy Anjorin á gbé ọba ṣèkánmọ́kù Florida sẹ́ adégbè Rótìmí sí. Kò tẹ́ tó spread ọ̀rọ̀ ẹ̀ because wọ́n mọ̀ kó ti ya wèrè, kò tẹ́ tó spread ọ̀rọ̀ ẹ̀.
Ó máa pé mummy á mọ̀ pé títọ́yà arrest ẹ̀ ń gbà yẹn tó fi ṣe ló kú òfin tó fi ṣe yẹn, èmi máa.
Mo sọ àtìgbọ́n níwọ̀n ààrẹ sọ nítorí lò.
Ìyábọ̀ Òjó máa ń gbé ni gbogbo bẹ́sẹ̀bọ̀dù ṣe ń ṣépè ńláńlá fún Festus ikú òjijì, Priscilla ikú rèwerèwe àti Rakeem ikú àìtọ́jọ́ tí Ìyábọ̀ Òjó máa gbé sí lójú ẹ̀mí ẹ̀. Gbogbo bẹ́sẹ̀bọ̀dù ṣe ń ṣépè ńláńlá níyábọ̀ Òjó ń pè síbẹ̀, ló ń support èpè yẹn. Ìyẹn àwọn èpè tí Ìyábọ̀ Òjó, Alice Òjó, Ìyábọ̀ Alice Òjó, ọmọ Olúbùnmi Fẹ́túgà, tó máa fi ọwọ́ ẹ̀ méjèèjì báyìí tó máa fi gbé Priscilla sin, tó máa fi gbé Festus sin, tó máa fi gbé Rakeem kú òjijì sin. Gbogbo bẹ́sítàbọ̀dù ṣe ń ṣọ́ èpè yẹn báyìí ní Ìyábọ̀ Òjó náà ń rí iṣẹ́ ẹ̀, ló ń second ẹ̀. Lizzy ń ṣépè fọmọ Ìyábọ̀. Yéè, ọmọ àkókò ní Rakeem kú òjijì, ikú àìtọ́jọ́ tí Ìyábọ̀ Òjó máa mọ sàárì ẹ̀. Yéè, Lizzy ń ṣépè fọmọ ọlọ́mọ. Abẹ́ ẹ̀rọ lọ́hùn. Ìyábọ̀ Òjó yá fún wa jẹ ọ̀nà èkú ọ̀nà nínú fídíò tí Esabod kú ti ṣépè ló pè wọlé. Mo ń gbọ́.
Bẹ́ẹ̀ òun mo ní wọ́n arrest ẹ̀, wọ́n ti mọ́lé.
Wọ́n fẹ́ arrest ẹ̀, èmi kan bí wọ́n ti mọ́lé bọ̀ tó arrest ẹ̀.
Wọ́n arrest ẹ̀, wọ́n dẹ̀ gbé lọ court, wọ́n ní kó san owó kan, kò san lọ.
Mummy, ó ṣe mistake.
Wọ́n ní kó sanwó kan, kò san o. Abó san ni àbí Lizzy san? Lizzy ò san. Wọ́n ní kó sanwó kan, kò san. Ta ló máa bá Lizzy san? Nítorí pé wọ́n fẹ́ ta fíìmù, kò sẹ́ni tí wọ́n lè pa. They are potential killers. Gbogbo Yorùbá tó bá fẹ́ jẹ wọn mọ́ ẹ, ẹ má wo fíìmù wọn mọ́. Ẹnì kan lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́, ẹnì kan lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́, ẹnì kan lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́. Ẹ sọ fún àwọn ọmọ tó jáde lára yín kó má bá wọn pín nínú èpè àti ègún tá à ń fún wọn yẹn. Ẹ sọ fún àwọn ọmọ yín. Ṣé bẹ́ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ Sábọ̀dù ṣe sọ bí Ìyábọ̀ Alice Òjó bó ṣe máa fi ọwọ́ ẹ̀ méjèèjì gbé Priscilla sin, tó máa fi ọwọ́ ẹ̀ méjèèjì gbé Festus sin, tó máa fi ọwọ́ ẹ̀ méjèèjì gbé Rakimu Nkambala sin? Ṣé bẹ́ẹ̀ ń fetí ara yín gbọ́? Ìyábọ̀ Òjó ń pèsè bí wọ́n jọ ń ṣe náà, jọ ń rìṣẹ́ ẹ̀ ni. Mo tún lẹ́fídẹ́ǹsì lọ́wọ́ tí Ìyábọ̀ Òjó ń sọ fún Fọláṣadé Sàríù pé fún jẹ́ ń pa gbé fún Ìyábọ̀ Òjó. Ṣé kí n tún gbé yẹn náà jáde? Ṣé kí n tún gbé yẹn náà jáde now? Ẹ jẹ́ ká gbélé tán.
Ó kò tiẹ̀ dárúkọ Ìyábọ̀, ó kò ìkejì kò tiẹ̀ dì í.
Kí ló tí ò lè dárúkọ Ìyábọ̀? Má sọ yẹn mọ́. Ẹ tó ganu ayé, ẹ tó ganu ayé.
Ṣe rí i pé bẹ́ẹ̀ Sábọ̀dù ṣe ń describe bí Ìyábọ̀ Òjó ṣe máa fọwọ́ gbé àwọn ọmọ ẹ̀sìn àtọmọ ọmọ ẹ̀, Ìyábọ̀ Òjó náà ń pè síbẹ̀, ló ń sọ fún pé ẹni kò tiẹ̀ dárúkọ mi.
Kéde kò tiẹ̀ dí kò dárúkọ mi, kí n wá gbé bí mo ṣe gbé Ìjẹ̀ṣà, kí n gbé bí mo ṣe gbé Lágbájá, ká wá gbé bá ṣe gbé tẹ̀mẹ̀dò. Ẹ mọyì àwọn táwọn èèyàn ti táwọn ti pa ni. Ẹ rí nínú ohun Ìyábọ̀ Òjó pé wọ́n ti waste ọ̀pọ̀lọpọ̀ orí aláìṣẹ̀. Gbogbo àwọn Nollywood tó kú yẹn, ọ̀dọ̀ Ìyábọ̀ ní kẹ́ wá sí. Gbogbo àwọn ọmọ tó kú nínú Nollywood yẹn, ọ̀dọ̀ Ìyábọ̀ Òjó ní kẹ́ wá gbọ́ ẹ̀ sí. Òun àtàwọn Bíọ́dún náà jọ ń ṣiṣẹ́ yẹn, wọ́n jọ sign petition Ìjẹ̀ṣà ni. Ṣé mọ̀ pọ́n pé Ìjẹ̀ṣà kó wá ṣe movie ni? Wọ́n dẹ̀ fún ní script pé ọmọ á jókòó sẹ́sẹ̀, pé tọmọ yẹn bá jókòó sẹ́sẹ̀, kó fi ìka ẹ̀ sẹ́nu. Wọ́n dẹ̀ ti hang camera, wọ́n jọ ṣe ni. Ẹ jẹ́ ká máa gbádùn Ìyábọ̀ lọ, mo gbọ́.
Mummy, ẹ jẹ́ kó ganu ayé. Ẹ jẹ́ kó
Tó máa bí ìyá aláyẹ èrè wọn sọ ní kò dárúkọ Ìyábọ̀.
Kó kọ̀ tẹ̀ ṣe ìyá. Mo fẹ́ kó mímí kọ́ èmi ọmọ kéèkì mo máa.
Ní Ìyábọ̀ tó gbé taxi débi òkú àwọn tó gbé mi lọ Àbújá, tí mo gbé kúrò nínú taxi, tí mo gbé sínú mọ́tò mi, tí mo tún mú aṣọ tí mo fi bò ó lórí pé ó fẹ́ wọ mọ́ṣáláṣí. Ní Ìyábọ̀ Òjó tí mo gbé owó tí mo lọ fún láìṣẹ́ láìrò ó. Ní Ìyábọ̀ tó lọ háyà Fọlá, case Fọlá ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìyábọ̀ Òjó. Bí Ìyábọ̀ Òjó ṣe ń pa àwọn èèyàn ní industry nìyẹn. Òun lẹ ṣe rí pé gbogbo àwọn tó ń ràn wọ́n lọ́wọ́ lánàá ti sá fún wọn. Kò sí bàbá aláyé kankan tó súnmọ́ wọn mọ́. Tán bá láwọn ṣe launching lẹ́nìí, bí ìgbà kan tí àwọn èèyàn ńláńlá ẹ̀ lè rí wọn mọ́, everybody ti sá. Ẹja máa gbọ́ lọ.
Ó dàbí wèrè tí bí yẹn náà tó ń sọ̀rọ̀, mo mọ̀mọ́ rán sí ìyá ẹ̀ kó lè bá ṣiṣẹ́, ó dẹ̀ ti ṣiṣẹ́ sódà bẹ́ẹ̀. Ṣe rí òun kó kọ̀ tẹ̀ ṣe mistake, kó kọ̀ tẹ̀ dárúkọ mi. Bẹ́ẹ̀ lè ṣe pé gbà mí mo máa ń mọ̀mọ́ ṣe mọ̀ kó
Torí gbogbo àwọn tó ń dá Ìyábọ̀ yẹn.
So mo máa mọ̀ọ́mọ̀ lọ set Lizzy Anjorin up, kókò tiẹ̀ dárúkọ mi. Lizzy Anjorin ò ṣẹ̀ mí o, kókò mọ̀ọ́mọ̀ mo kàn fẹ́ kó dárúkọ mi. Ah, Lizzy dárúkọ mi. Ah, kọ́kọ́rọ́ prison Nàìjíríà, ah, owó òun ló wà. Ṣé ò rí bóun ṣe gbéjẹ̀ṣà lọ ẹ̀wọ̀n ní láìṣẹ̀ láìrò? Ah, Lizzy dárúkọ mi. Àwa ní Lizzy ń ṣépè fọmọ, Lizzy ń ṣépè fọmọ. Ẹ rí i pé tí n bá ń ṣe dá padà, mo máa ń sọ wípé àdàbí tó bá jẹ́ pé Ẹsábọ̀dù èmi ni mo kọ́kọ́ ṣépè fọmọ yín, àmọ́ tó bá jẹ́ pé ilẹ̀ kọ́kọ́ wá ṣépè fún àwọn ọmọ mi, képè yẹn máa lọ sínú ilé Ẹsábọ̀dù àtàwọn ọmọ ẹ̀ àtọmọ ọmọ ẹ̀, képè yẹn máa lọ sọ́dọ̀ Ìyábọ̀ Alice Òjó ọmọ bíbí inú Fẹ́túgà àtọmọ ẹ̀ àtọmọ ọmọ ẹ̀, képè yẹn máa lọ sọ́dọ̀ Bíọ́dún Ọ̀kẹ́ Owó àtọmọ ẹ̀ àtìrandíran ẹ̀. Kí lójú mi ò tí ì rí lọ́jọ́ àwọn people yìí? Kí lójú mi ò tí ì rí tán? Mo ń bọ̀, ẹ jẹ́ n play ẹ̀ tán. Ẹ jọ bàbá wa dáadáa, ọbẹ̀ ẹ̀pẹ́ ni mo ní interest lé lórí tí mo fẹ́ bá sọ̀rọ̀. Mo fẹ́ fi nǹkan kan hàn wọ́n ni. Tí n bá ti fi nǹkan yẹn hàn bàbá wa ọbẹ̀ ẹ̀pẹ́ tán, I'm fine.
Bó bá gbé wọn lọ kọ́ọ̀tù, o ò lè rí nǹkan kan gbà. Just ignore àwọn olóòórùn lọkùnrin lóbìnrin yẹn, olóṣì ni wọ́n jẹ́ lọ́sìn àwọn tó ń sọ̀rọ̀.
Àwọn tàbí mi ò ráyè.
Àwọn yẹn olóṣì ló dà pé kó gbólóṣì olófẹ́ gbólóṣì obi tó máa ń gbé mi lọ kóòtù tí gbogbo speaker bá bú ìjọba, wọn ò ní gbé wọn lọ. Tí sábẹ̀rù bá gbé wọn ni wọ́n máa ń gbé lọ.
Ìgbà yẹn máa dùn jà, òun náà ganu ayé, báwa náà ṣe ganu ayé.
Tó bá fẹ́ jẹ́jà yẹn, tó bá fẹ́ kó jẹ́ ẹ lóhùn kárí ìrọ̀wọ́ ó ní kó dá.
Ìyábọ̀ Òjó tó ń gbélé mi rent níbi tí Lizzy Anjorin ra mansions, tó ń sọ pé òun ga nínú ayé.
Dárúkọ òun kẹjọ jà ní kò gbé lọ kóòtù àbí kẹjọ jà.
Ó fàbí ẹgbẹ́ mistake kókò tẹ̀.
Ètò ìsọ àwọn sẹpẹtẹrì, àwọn ọ̀rọ̀ local anyway, ọmọ ọ̀dọ̀ ní ẹni kódà tó kó tangbòrà kílà rẹ̀ sí èkó máa sọ.
Ó ṣe mistake, ṣe mọ̀ bóyá máa ń dárúkọ.
Ó kúnlẹ̀, ó ń sunkún níbi nígbà yẹn mo ṣe màmá ẹ̀, ó ń sunkún bẹ́ẹ̀, ó ń bẹ tóyìn dá.
Ṣe gbọ́ èó Lizzy Anjorin ó ń sunkún ń bẹ Tóyìn. Èó Lizzy Anjorin sunkún, ó ń bẹ Tóyìn. Lórí burúkú làwọn pípé, olórí burúkú gidi. Èó Lizzy Anjorin ó ń bẹ Tóyìn. Ìyábọ̀ alo ti mọ sàárì àwọn ọmọ ẹ̀sẹ̀.
Ó ń sun ó lójú bó ṣe wà yẹn o. Kò gánú ayé kankan, kò mọ̀yàn kankan o, kò mọ̀yàn kankan o, kò gánú ayé, ó halẹ̀ nù.
Ẹ máa wo ṣe wo.
How market? Esabod, Ìyábọ̀, how market? How market? Báwo wà ní sìn?
Ó wà láì Netflix ò ní tà.
Dẹ́dẹ́ ọkọ ẹ̀ tó lówó yẹn tó máa ń bú bàbá arúgbó jẹ́gẹ́jẹ́gẹ́ yẹn, kí orúkọ ẹ̀kọ́ yẹn, dárúkọ bàbá yẹn náà nà.
Ìmọ̀ orúkọ yẹn o.
Àlọ́ òun ni ìyẹn ẹ pátínà ẹ̀ tó máa ń bú bàbá olówó yẹn. N máa ń gbàgbé orúkọ ó bí mà àbí kí ló ń jẹ́.
Ṣé èyí tó gbé Mohbad travel? Ó bim tó gbé Mohbad travel. Tẹ́ẹ̀sọ̀ àdírẹ́sì ibi tí Mohbad ti pàfọ́ọ̀mù fún wa dọ́là. Ìyábọ̀, kílódé tí ó bímọ tiẹ̀ ṣe feature nínú Gistlover? Alápatà Nollywood fúnra ẹ̀. Alápatà entertainment industry. Ìyábọ̀ Òjòrò, awọkáwọ the killer. Ṣẹpẹtẹ́rì the killer. Ẹlẹ́sìn ọmọ ìbànújẹ́ one. No, ẹ má bínú. Ah, oh God.
Ọmọ ẹ̀ ṣe bó sọ pé ju Ìyábọ̀ lọ lọ́jọ́ orí òkè, ọmọ inú ẹ̀ ní kó po orúkọ ẹ̀ náà. Ṣé wò ní pé tí máa fẹ́ sọ̀rọ̀ àwọn ọba nǹkan tèmi máa ń dárúkọ wọn ní mi arúgbó jẹ́gẹ́jẹ́gẹ́ yẹn, kí orúkọ ẹ̀kọ́ yẹn, dárúkọ bàbá yẹn náà nà.
Ìmọ̀ orúkọ yẹn o.
Àlọ́ òun ni ìyẹn ẹ pátínà ẹ̀ tó máa ń bú bàbá olówó yẹn.
Oh God.
Orúkọ ó bí mà àbí kí ló ń jẹ́ bó bí mà ètò ń pè ní bàbá arúgbó jẹ́gẹ́jẹ́gẹ́ yẹn, kó porúkọ ẹ̀ náà. Ṣé wò ní pé tí máa fẹ́ sọ̀rọ̀ àwọn ọba nǹkan tèmi máa ń dárúkọ wọn ní mi láyà gan ìjọ pé blọ́gà nìyẹn, mo dẹ̀ máa ń gba lẹ́tà kóòtù.
Bó tírí sọ̀m. No, online, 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 mo online. Mo ń gbádùn.
Kóòtù.
Yíbò máa gbọ́ lè ẹ̀wọ̀n pé bò gbọ́ ẹ̀wọ̀n pé àwọn tó bá jẹ́jẹ́ ju àwọn lọ burú jù.
Tó má bí aláyẹ rè.
Gbọ́ yóò bá ó burú gan. Ẹ̀ẹ́dẹ̀ sọ bí tẹ́ gbé Mohbad lọ dọ̀là. It's okay.
Ṣe bó sọ pé ju Ìyábọ̀ lọ lọ́jọ́ orí òkè, ọmọ inú ẹ̀ ní pé kó dárúkọ ẹ̀.
Ah, okay.
Nítorí ó lò máa 50 next year, kó dárúkọ ẹ̀ náà. Bọ́lá àgbàlagbà ṣe mọ sáfọ́mọdé.
Fẹ́ràn náà èjì o, kò sí nǹkan tó kàn.
Kí ni ẹ̀jẹ̀ ṣe chaati tán, kó dẹ̀ gbẹ tán lórí ìdúró, kó dẹ̀ gbẹ tán lórí ìdúró.
Ẹgbẹ́ mi ni mo gbẹ. Ìyábọ̀, mo challenge ẹ, wá ṣe Facebook. No filter, wá ṣe Facebook. Ẹgbẹ́ mi ni mo gbẹ. Ọrùn mi kọ́ ló yọ táyà yìí. Ọrùn mi kọ́ ló yọ táyà yìí. Shadow ló wà lọ́rùn mi o. Ẹ wò, tí n bá lo, ẹ wò, shadow ló wà lọ́rùn mi, ọrùn mi rí nǹkan kan ò ṣọ́rùn mi o. Shadow tó rọrùn mi wé, shadow ló wà lọ́rùn mi o. Nǹkan kan ò ṣọ́rùn mi o. Shadow ló wà lọ́rùn mi o. Shadow ló wà lọ́rùn mi o. Ìyábọ̀, wá ṣe live show báyìí. Ṣé wọ́n ti bá mi lọ ra kínní wa? Mo need a very urgent jọ.
Láìpẹ́ tó ṣe yẹn, kó ṣe kó kàn dàrú, kó kàn ṣe mistake, kó kàn tẹ̀ dárúkọ mi, kó bú mi, kó.
Ó ní láti dárúkọ sọ́ni inú ẹ̀ gbogbo.
Mo tiẹ̀ ti dárúkọ bàbá ọmọ ẹ, bàbá Festus Onígbaná, ìyẹn Òjò olórí bí àkúlàgé, olórí burúkú Òjò, mo ti dárúkọ yẹn.
Èèyàn tó jẹ́ Ìyábọ̀ pé kò sọ pé Ìyábọ̀, ó kò sọ pé Ìyábọ̀ lásán.
Ìyábọ̀ tó ti kú, Ìyábọ̀ tó ní, Ìyábọ̀ tó ti dájọ́ ọkú fún lọ́sibítù.
Sí kó wá kó kàn sọ defamatory things, ó tán. Ṣe understand? Mo ò ní ìjẹ́ kó tẹ̀.
Ó sọ defamatory things, olórí burúkú. Ẹ pa primary four ló ti sá kúrò lé onídòkúdò olóbòṣù kẹlẹ̀.
Sọ kó kàn sọ defamatory things, gbogbo nǹkan tó máa ń sọ yẹn.
Sórí nǹkan méjì ló fi ń bẹ ẹja, ó rò pé ó rí pé wà tí Tóyìn Ayọ̀ Abraham ẹ close.
Kí ló kàn mí pẹ̀lú Tóyìn Abraham? Kí ló kàn mí pẹ̀lú Tóyìn? Kí ló dé tó pé ẹ̀yin blackmailers orí yín ti gbà bọ̀dẹ̀? Kí ló kàn mí pẹ̀lú ṣé Tóyìn ń taṣọ ni àbó ń talẹ̀? How come tẹ́ pé àwọn tajọ́ ń taṣọ, tajọ́ ń talẹ̀, mi ì ní problem pẹ̀lú wọn? Àfẹ́ anybody tó bá súnmọ́ ìwọ Ìyábọ̀ Òjó, kí ló kàn mí pẹ̀lú yẹn?
Kí ni ti tèmi pẹ̀lú ogbórí burúkú tẹ̀ ń ṣe? Súnmọ́ Tóyìn fo ṣọ́rẹ́ mi ni Tóyìn ni ọmọ kékeré ni Tóyìn jẹ́ sí mi. Ṣọlọ́rọ̀ mi ni kì í ṣọlọ́rọ̀ mi. Mi ìdílé ẹ̀rí kò délé mi, mi kì í ṣọlọ́rọ̀ ẹ̀, kò ń ṣọlọ́rọ̀ mi. Mi ìmọ̀ rí, kò rí mi rí. Kó yẹ pé ó pè mí lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mejì, ó dẹ̀ rí nǹkan kan tó ṣe ń gbà kan, mo pe àkíyèsí ẹ̀, ó dẹ̀ ní kí n má bínú, ó dẹ̀ sì ń ṣe kinní yẹn lọ, mo dẹ̀ fílẹ̀. So ṣé, oh my goodness, oh God, oh, àwọn people yìí really mess ara wọn up. Àwọn people yìí really, wọ́n really mess ara wọn up. Kí ló kàn mí pẹ̀lú àwọn nuisance yìí? Àwọn fagídí ló gba àwọn olè ọ̀lẹ. Kí ló kàn mí? Ẹ máa gbọ́.
Ìṣòkòkò lè fèsì Tóyìn mọ́.
My goddaughter, and I'm gonna love her till death.
Torí Tóyìn.
Olórí burúkú ni ẹ, Ìyábọ̀ Òjó. Tóyìn is your goddaughter and you will love her till death. Ọmọ tó bu recently, ọmọ ẹ̀kọ́ ló ń gbé kiri. You are not loyal, you are not loyal to anybody. So ta ló ń bẹ ẹ̀jẹ̀ orí pé tálíkà ní Ìyábọ̀? Ó lò ó dẹ̀ wà classless, ó ò dẹ̀ ní tìjú. Major problem tó ní ni pé ó ò ní tìjú, ó so wà classless, ó so low, ó ò lówó, ó ò léèyàn, ó ò mọ̀yàn, ó ò jẹ́yàn. Ìyábọ̀, ó tálíkà gan. Lágbájá is your God and kí ni ìyẹn ní ṣe? Ìyẹn la fi ń gbowó, ta fi ń raṣọ. Ṣé yẹn ló ń bá mi talẹ̀? Ṣé yẹn ló ń bá mi ta estate mi? Ìwọ náà mo ti ẹ̀rọ kó máa sọ pé Lizzy iṣẹ́ ẹ ni. So Lizzy ò ṣẹ́. Statement tó sọ nísìn, it shows that you are a motherfucker. Apànìyàn ní Ìyábọ̀ Alice Òjó. Apànìyàn ní ẹ tó máa ń wá ẹ̀sùn sí orí aláìṣẹ̀ láti pa wọ́n, láti fi gba owó. You are just a pathetic killer. Mo rò pé ó tiẹ̀ máa dárúkọ pé à nǹkan tó ń ta Lizzy lára o, bóyá o kọ́lé, àbò ralẹ̀, àbò ra mọ́tò, àbò ṣe nǹkan oríire kan. Bójú gbogbo ẹ lọ, Ìyábọ̀, o ò ní anything against Lizzy. Lizzy has been an angel to you. Lizzy has been supporting, like financially, mo ti ń support ẹ̀. Ìyábọ̀, you are just a thief. Olè ní ẹ́, armed robber ní ẹ́. Olè tó fẹ́ kí n máa lọ ṣiṣẹ́, kí n máa wá fún ẹ lówó ọ̀fẹ́. O ò mọṣẹ́ ṣe. Olórí burúkú, ọmọ tó ti sìnkú àwọn ọmọ ẹ̀ ní Ìyábọ̀ Òjó. Ó sì lọ kéèsì ilé ẹ̀kọ́ ni mo fẹ́ ṣe.
Tóyìn yẹn gangan gbẹ̀ngàn àti nítorí Fọlá ó tán.
Who is Fọlá? Ṣé nígbà tí mo gbà tí mo sanwó ilé Fọlá, ṣé mo wá gbé Fọlá tọrọ bára ni? Oore tèmi ṣe fún Fọlá, o ò lè ṣe. Ìyábọ̀ Òjó, Fọlá ló ń bó ẹ. Owó òkú Fọlá ló fi ṣe yín, owó òkú Fọlá ló fi ṣe sọ́jú ìdí, owó òkú Fọlá ló fi ṣe sọ́jú ojú. Kí Fọlá tó dé, òòrówó ilé san, òòrówó ṣọ́ọ̀bù san, àtọwọ́dẹ́nu ni ẹ́. Ṣé wọ́n tó lọ rent ilé tó housewarming, ó jẹ́ nǹkan kan nínú ayé Ìyábọ̀ Alice Òjó. You are nobody. Who is anybody can help anybody. Anybody can help anybody. You are not helping Fola. You converted Fola to donation instrument and you make it look as if wọ́n fi ìyà jẹ́ fi. Ṣé mi ni mo gé apá ẹ̀ ni àbó jẹ́ ìyàwó ọkọ mi? Fọlá òun ṣe ìyàwó ọkọ mi náà. Fọlá ò relate mọ́ wa. Àbí tá bá ń dárúkọ àwọn ọmọ Fọlá, ṣe gbọ́ làwà ló ń bẹ̀? None of Fọlá's children, none of Fola four children bears my husband's name. None of Fola four children bears my husband's surname. Fọlá ò lọ́mọ fọkọ mi. Fọlá, ọkọ mi ò ṣèyàwó fún ọkọ mi, ò mọ̀ rí. Àgbésùn ọkọ mi lásán lásán ni. Èmi dẹ̀ ni mo ràn mí ìdẹ̀rù pé gbà tí mo ràn lọ́wọ́, ṣé mo sọ fún ẹ rí pé mi ni mo sanwó ilé ẹ̀? Ìgbà tó pè mí pé ká fún Fọlá 100 million, kí ni mo sọ fún Ìyábọ̀ Òjó? Mo ní kí ló kún ẹ nínú ìgbéyàwó mi? Mo ní kí n fún ta ni 100 million? Ó lè ní ẹ̀nà Ìyábọ̀, olórí burúkú ní ẹ̀nà. Ìwọ tí yẹ ẹ̀yà wèrè, tí bàbá ẹ̀ mu cocaine, ìwọ táwọn ọmọ ẹ̀ mu cocaine, tọmọ ẹ̀ lọ strippers club, ó lè ní ẹ̀nà Ìyábọ̀. Kí leléyìí sọ torí Fọlá? Anybody can help anybody. You don't understand? Anybody can, but the fact remains that Fọlá record nudity Mr. Lawal, ó dẹ̀ record voice Mr. Lawal. Ẹ play, ẹ gba owó. Ìwọ náà ṣáà gbowó. Ìyábọ̀, àbó gbowó? Ó gbowó náà. Ẹsàbọ̀dù náà gbowó, Dọ̀kásì náà gbowó, gbogbo ilẹ̀ gbowó náà. So if we don't create more awareness about Fọlá, the next victim lè má survive ẹ. The next victim ó lè má survive ẹ. So kí ló kàn mí pẹ̀lú Fọlá? Ok, torí Fọlá ti jálé ọkọ mi, ṣé kó má gbáyé mọ́ ni? Fọlá ní life ara ẹ̀ láti live. Ohun táwa ń sọ fún Fọlá ni wípé Má bà image ara ẹ jẹ́ torí ọ̀la. Ó dẹ̀ ti bà image ara ẹ jẹ́. There is nothing anybody can for the fact that you wo orí man tán mú lamẹ́ríkà nísìn, orí man tán mú lamẹ́ríkà nísìn. Iṣẹ́ tí màá yẹn ń ṣe ò yàtọ̀ sí iṣẹ́ tó ń ṣe. Ìyábọ̀ Òjó, sex trafficker nìyẹn. Iṣẹ́ tó ń ṣe nìyẹn, Ìyábọ̀ Òjó. Olóṣó ló ń fi gbogbo àwọn ọmọ yẹn ṣe. So dó ìwọ tó rò oúnjẹ jẹ, ìwọ tó ní lárí, ìwọ táwọn ọmọ yẹn lọ strippers club. Ìyábọ̀, ṣé tó bá róúnjẹ jẹ, ọmọ bíbí inú ẹ, ọmọ 13 years, ọmọ obìnrin yẹn máa lọ strippers club? Elébi ní ẹ̀nà. Ìwọ alákìísà, ìwọ alákìísà, lọ́wọ́ bí jókòó sí.
Ṣe pé kó wọn bí aláyẹ ẹ̀rí kó sọ indirectly sí Tóyìn gangan mọ́ nígbà tó ti tì mọ́lé lórí ọ̀rọ̀.
Ogun ló máa fẹ́ jẹ́ ẹ̀wẹ̀ àti wà àti Ìyábọ̀ Òjó. Tán bá bí Tóyìn dá, kó wá dárúkọ mi àbí kó sọ̀rọ̀ sí mi. Tán bá bí dá. Tóyìn ò dárúkọ mi náà, why should I dárúkọ ẹ̀? Gbogbo nǹkan tí Tóyìn ṣe recently, ṣé gbogbo àgbáyé rí? Tóyìn ò dárúkọ mi náà. Nígbà tó lówó update pé Tóyìn fọlọ́pàá mú mi, ó ní Tóyìn pè ẹ́ pé kò yọ. I think it's okay. Tí ò bá sí Ìyábọ̀ Òjó ni, a ní máa rí gbogbo orúkọ báyìí ní film industry. Ṣèmi náà ni mo tún ti Ìyábọ̀ Òjó. Ṣé Fọlá ló ti Ìyábọ̀ Òjó lọ bú Kúnlé Afọláyan, lọ bú Ọmọ́tọ́lá? Imagine, Ìyábọ̀ Òjó, wọ́n fi ẹ́ wé Ọmọ́tọ́lá, Ọmọ́tọ́lá tó wà nílé ọkọ láti yọ ọdún yìí, Ọmọ́tọ́lá tó fẹ́ pilot. Ìwọ tó fẹ́ amrọ̀bà, tó fẹ́ Òjó amrọ̀bà tó fìbọn fọ́ọ̀yàn lórí. Ṣé Ọmọ́tọ́lá ní rape history bí wọ́n ṣe ní rape history? Ìyábọ̀ Alice Òjó, olórí burúkú ní Ìyábọ̀. Ìyábọ̀, ó máa ń pèrè eléyàn pàtàkì gan-an. Ìyábọ̀, ó máa ń pàtàkì ayé ara ẹ̀ gan o. Ó máa ń rò pé ó jẹ́ bákan o. Ìwọ tó ń dòǹdòkúdò, ìwọ táyé ẹ ti bàjẹ́, ìwọ material rape, ìwọ tó jẹ́ nǹkan kan nu ayé. Ìyábọ̀, ó máa ń fọ́ǹbù gan o. Ó máa ń fọ́ǹbù gan o. So ẹ jọ̀ọ́.
Tóyìn.
Mummy Ṣẹ́rí, I don't even ṣẹ́rí ọ̀rọ̀ Fọlá yẹn, wọ́n ní tí ọba máa ṣoríire, ọ̀rọ̀ kan kan máa ṣẹlẹ̀ tó máa kàn jẹ́ kí.
Ṣé wọ́n ṣoríire, Ìyábọ̀? Ṣé wọ́n ṣoríire? Oríire wo ni Fọlá ṣe? Ṣórílé ọkọ mi lọ ní àbó pààrọ̀ aṣọ, àbó nílé lórí? Oríire wo ló ṣe? Ìyábọ̀, you are just a disgrace. Ìwọ gan tó ń sọ̀rọ̀ ò ṣoríire. Ìwọ tó parọ́ pé mọ́gẹ́jì nílé tó ní nínú Megamond, ilé ọ̀rẹ́ mi, ilé tẹ́ pé èmi náà kọ́kọ́ mú lọ bẹ̀. As at 2019, that house was 40 to 45 million naira. Ìwọ tó ríra, ìwọ tó parọ́ fáwọn èèyàn pé ó wà ní mortgage, pé in the next 3 years ó máa sanwó tán. Ìyábọ̀, 2019 sísìn, that is 7 years ago. As àti gba ilé tó wà yẹn was 40 million then. 40, asking price was 45 million and last price was 40 million. Ilé tó padà lọ rent yẹn, they took me to that house to bought that house, but mi ò fẹ́ sẹ̀mí detach. Ilé tí mo padà rà bíi times five owó ilé yẹn ni. Lẹ́yìn yẹn, mo tún renovate ẹ̀, mo tún ṣe gbogbo ẹ̀. Ìwọ tó purọ́ fún ọdún keje rè ní Nàìjíríà, mortgage 2 years ló exist. After 2 years, there's nothing like mortgage ní Nàìjíríà. I wanted to go for mortgage initially. They told me it was 2 years. I remember vividly, I wanted to go for mortgage. They told me, all the banks told me 2 years làwọn ń ṣe. All the banks pátápátá pátápátá, they told me it was 2 years. So kí ló ń sọ? Ẹni tó ra ilé yẹn ni tí mo mọ̀ ni. Ó rent ilé ni náà. Àbálọ àbábọ̀, ilé tí mo padà rà times four nígbà yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá renovate ẹ̀. Owó tí mo fi renovate ẹ̀, ó máa ra lé méjì míì sí méjì àbọ̀. Just imagine, calculate ẹ̀. Owó tí mo fi ṣeré, tí mo fi ra mansion mi, tí mo fi build mansion mi, just calculate ẹ̀ nínú brain ẹ̀. Kó sì lọ. So ìwọ ṣoore fún Fọlá, èmi tí mo wá sanwó ilé Fọlá, tí mi ò dẹ̀ gbé dé íńtánẹ́ẹ̀tì, tí mi ò gbójú àwọn ọmọ ẹ̀ síta fi gba donation.
Ìwọ ń gbójú, òun gbójú ọmọ Mohbad síta fi gba donation. Ìwọ tó jẹ́ kankan nu ayé, ìwọ tálíkà, ìwọ olórí burúkú, ìwọ ọ̀lẹ, ìwọ olè, ìwọ tó ní lárí, ìwọ tó jẹ́ nǹkan kan nínú ayé. Guys, ẹ mọ̀ gbọ́dọ̀. If anybody call me, I'm going to block you off. Nobody should call my number. Nobody should call my number. I'll block you off if you call me. Don't call me. Don't ever, ever call me. Nobody. Nobody, I repeat, should call me. A ní kò lówó ẹni Ìyábọ̀ tálíkà gbó ni ẹ́. Ìyábọ̀ ló broke jù ní gbogbo industry wa. Ẹ jẹ́ kí n ilé ìtàn.
Ó polongo ẹ̀ sí rédíò.
And mo rí pé boss lady Dorcas, ó ti show, ó ti help lady yẹn gan, like.
Boss lady Dorcas, ó ti help lady yẹn gan. So ìwọ ni Dorcas ń sọ pé òun gbé ní street five five street away. Ṣe ni bó ṣe expose ara ẹ̀? Ẹ́ orí bó ṣe expose ara ẹ̀. Dorcas boss lady, orí bó ṣe expose ara ẹ̀. Ìwọ ni gist lover now.
And I
Now I want to go to, mo fẹ́ bẹ orí adé, kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Evidence méjì péré ni mo gbé wá láàárọ̀ and I have over 3 million video and audio evidence. Ìyábọ̀ Alice Òjó pẹ̀lú àwọn kan jọ ń ṣe orí burúkú, wọ́n pọ̀ gan. Ẹ kábíyèsí tí mo fẹ́ gbé ọ̀rọ̀ wa síta yìí, kábíyèsí, mo kúnlẹ̀ fórí adé, mo tẹríba fórí adé, mo yí kọ̀tún, mo yí kòsì níwájú orí adé. Kábíyèsí, ẹ gbà mí láàyè láti fi conversation mi àti yín, mo fẹ́ fi hàn ọbẹ̀ ẹ̀pẹ́, mo fẹ́ fi hàn ọbẹ̀ ẹ̀pẹ́ àti àwọn ọba tó wà ní Ìbẹ̀jú Lẹ́kì. Ìdí tí mo fẹ́ fi ẹ̀rí yìí hàn wọ́n ni wípé àwọn tá a jọ lọ sí kóòtù l'Àbújá, wọ́n ti pa irọ́ tó pọ̀ mọ́ mi, wọ́n pa irọ́ tó pọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ orí aláìṣẹ̀. Tábàdẹ̀ sọ pé kán continue irọ́ yìí, àwọn Ìyábọ̀ Alice Òjó àti àwọn wọ̀nyí, wọ́n ti jọ waste ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tẹ̀lé àwọn èèyàn lórí irọ́ tí wọ́n mọ òtítọ́. Àwọn tó gbé mi lọ Àbújá, irọ́ tó ń pa mọ́ mi ni wípé ààrẹ Fákóredé, godfather Tóyìn, àti wọ́n ṣàkìrá tí brother mi kan àbẹ́yàn kan introduce me for very long time, but line tí mo fún lọ́dún náà lọ́hùn, office line mi ni, débi pé ó fẹ́ bá mi rajà, orí mi bá rajà. Ìyábọ̀ Alice Òjó alápatà Nollywood, ó wá bẹ̀rẹ̀ sí ní parọ́ mọ́ mi wípé ààrẹ Fákóredé tí mi ò kí ń kí, ọlọ́pàá tán ní Tóyìn fi mú mi, ààrẹ Fákóredé ló provide ẹ̀. Lẹ́yìn ìgbà tí ààrẹ Fákóredé àti goddaughter wọn ò sí mọ́, nítorí wípé goddaughter wọn àti Ìyábọ̀ Òjó, wọ́n fẹ́ deal pẹ̀lú ààrẹ Fákóredé, wọ́n fẹ́ bully ààrẹ Fákóredé, wọ́n wá purọ́ mọ́ mi wípé ààrẹ Fákóredé ó wá háyà mi. Ṣe rí, inú mi dùn fún case Àbújá. Ogun ní ṣi ni mú èpè kì í ṣìyànjà. Inú mi dùn gan. Àsìkò ọ̀rọ̀ tó, irọ́ yẹn lọ gan pẹ̀lú bí Ọlọ́run ṣe pọ́n mi létó. Ní gbogbo ẹnu ni mo fi sọ pẹ̀lú ọjọ́ orí mi. Àwọn tó gbé mi lọ sí Àbújá, àwọn tó lọ ń fún mi, wọn ò ní, torí mi ò pààyàn kí n tó ní nǹkan kan láyé, mi ò lu jìbìtì kí n tó ní nǹkan kan láyé, mi ò fi ìbọn gba nǹkan kan lọ́wọ́ èèyàn kan ṣoṣo, mi ò gbowó lọ́wọ́ èèyàn kí n tì wọ́n sómi àbí kí n pa wọ́n. Èèyàn ò ra nǹkan kan lọ́wọ́ mi kí n ṣàbùrú fún rí.
So àwọn tó gbé mi lọ sí Àbújá, ní gbogbo ọ̀nà ni wọ́n fi tó èékánná ẹsẹ̀ mi. Ẹni pé mò ń tún sọ ní gbogbo kábíyèsí ọbẹ̀ ẹ̀pẹ́sà, àwọn tó gbé mi lọ sí Àbújá, ní gbogbo ọ̀nà wọn tó bàtà ẹsẹ̀ mi. O ò lè máa jalè kó wá fẹ́ fi ọ̀rọ̀ ewé ọ̀rọ̀ mi. Wàá wá àwọn amúrọ̀bà bí ẹgbẹ́ ẹ lọ, àwọn tẹjọ́ ń pààyàn bí Ìyábọ̀ Òjó, àwọn tẹ́ ẹ máa wá lọ nìyẹn, tẹ́jọ́ máa lọ compete. Ẹ lè compete pẹ̀lú mi. Orúkọ tó dára tí mo ní ẹ ní, iyì tí mo ní ẹ ní, àlùbáríkà tí mo ní ẹ ní, òtítọ́ tí mo gbé dání ẹ ní. So ìyàlẹ́nu ló jẹ́ láti rí dínkù irú mi wípé ààrẹ Fákóredé àti Ṣákì wọ́n wá háyà mi. Èwo mi bàbá wa ọbẹ̀ ẹ̀pẹ́ sà, kábíyèsí sà, mò ń sọ eléyìí. Wọ́n ní pé ká wá òtítọ́, nítorí òtítọ́ yóò sọ wá di òmìnira. Mo ṣetán láti sọ òtítọ́ fún yín lénìí. Mo fẹ́ fi àṣírí tẹ́ ẹ̀ rírí, mo fẹ́ fi hàn yín. Bàbá wa kábíyèsí ọba Ẹ̀pẹ́, àṣírí tẹ́ ẹ̀ rírí, mo fẹ́ fi hàn yín, torí mo mọ̀ pọ́n ti máa déwájú yín wá ní ààrẹ Fákóredé kan háyà mi. Ààrẹ Fákóredé àtàwọn Ìyábọ̀ Òjó pàdí ni wọ́n. Kò dẹ̀ sí bí ààrẹ Fákóredé ṣe lè wá háyà Lizzy. Nǹkan tí ààrẹ Fákóredé àti ìyàwó wọn, pàápàá jùlọ ìyàwó wọn, kì í ṣe ààrẹ Fákóredé pàṣẹ ìyàwó wọn, nǹkan tí ìyàwó wọn ṣe fún mi, nǹkan tí kò sẹ́ni tó lè gbàgbé ni. Ṣó ti yé? Even gan tá bá ń sọ̀rọ̀, ojú àpá ò lè dàbí ojú ara láyé, nítorí pé ọmọ afẹ́ wọn, ìwà tó ń wù fún ààrẹ Fákóredé yìí, ìwà tí ọmọ afẹ́ wọn ti máa ń wù fáwọn orí aláìṣẹ̀ ni, láti gba owó, láti gba material things. Nígbà tí Ẹsábọ́ọ̀dù dẹ̀bẹ̀ sí ní bully ààrẹ Fákóredé, mo expect kí ọmọ afẹ́ wọn tó ti jẹ lọ́dọ̀ wọn, tó mu lọ́dọ̀ wọn, tó gbalé fún, tó ra mọ́tò fún, tó kówó fíìmù fún, kó jáde síta kó ní irọ́ o, ààrẹ Fákóredé godfather tèmi kò lè ní nǹkan kan ṣe pẹ̀lú Lizzy Anjorin. Am I communicating? So kábíyèsí ọbẹ̀ ẹ̀pẹ́ sà, mo wá ní àárọ̀ yìí láti wá fi bó ṣe bẹ̀rẹ̀ hàn yín and bá ṣe bá débí, bó ṣe bẹ̀rẹ̀ àti bá ṣe bá débí. Ṣé wọn tí mú kínní yẹn dé ni? Bá mi pe ẹni yẹn náà.
California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07047000162. California Paradise City.
Welcome on board, guys.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀. Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
So guys, this section right now is a section that I want to reveal some secrets. So mi dẹ̀ mọ̀, mi mọ̀ bá ibẹ̀ ṣe. Show tí mo fẹ́ ṣe kò yẹ kí n ṣe, but mo máa ṣe. Mo máa ṣe. Mo máa ṣe show yìí. Mo máa ṣe. Bóyá máa máa rí díẹ̀díẹ̀. Mo máa ṣe show yìí. Mo máa ṣe, mi ní choice. Mo máa ṣe, mi ní choice, mo máa ṣe. Ẹ̀yin tẹ́ bá ń wò mí lórí TikTok, ẹ lè wá sórí Facebook kẹ́ wá wo evidence yẹn. Ẹ bá mi tag ọbẹ̀ Ẹ̀pẹ́, ẹ bá mi tag gbogbo àwọn ọmọ Ẹ̀pẹ́ pátápátá. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀.
Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì.
Ní January 4th, 4th of January 2024, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀yin ará TikTok, ẹ̀yin ará TikTok, ẹ lè máa bọ̀ wá sí Instagram. Ń bọ̀.
55555861 tàbí 07047020162. California Paradise City làbá máa pè ní ìlú tuntun.
Mo fẹ́ ṣe nǹkan kan ní.
Ìbẹ̀jú Lẹ́kí, Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Ẹ ok, lágbẹ́, ok.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
So màá kọ́kọ́ fi hàn àwọn ará ẹ̀yin tẹ́ wà lórí Instagram, mo máa appreciate yín. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ join Instagram mi, kẹ́ fi gbà yẹn wá, kẹ́ fi gbà yẹn kẹ́ wá wo, kẹ́ join Instagram mi. So ẹ jẹ́, ṣé kí n kọ́kọ́ fi hàn àwọn tó wà lórí Instagram àbí kí n fi.